Ọjọ́ ìbí ṣe pàtàkì, ó ṣe kókó. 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 Congratulations, ẹ kú oríire. Ọmọ Adéwùmí o, ẹ ó ṣọ̀pọ̀ ẹ o. Aláṣẹ European Group of Company, ọmọ Adéwùmí Lárọ̀gùn, ọmọ Ògbóyè. Ọkọ Olúfúnkẹ́, bàbá pẹ̀lú mi, bàbá Yọ̀mídé, every 21st of April lọ́jọ́ ìbí rẹ̀. Ó ní kí n máa bó ń dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba. Òrùkú wọlé, kò dẹrùkú jáde, kò ríkú aya, kò dẹ̀ríkú ọmọ. Iṣẹ́ ńlá dédé, ń gángan bẹ́ẹ̀ lálàáfíà ló jẹ́ kí n kọrin pé mo ti ní Jésù.